Àwọn àṣírí kan wà tí ò gbọdọ̀ rojú ọjọ́, tó ò lè bá yàn sọ, tó o mọ̀, tó gbọ́dọ̀ wọnú sàárè pẹ̀lú ẹ̀. Bùnmi ìbá ti wọ depression, ká ní kò bá ti dolóògbé. Kò sí àwíjàre tó lè sọ láyé. Ẹni tí ò ní gbọ́ ò ní gbọ́. Ẹni tí ò ní gbà ò ní gbà. Ẹni tí ò ní kí ọ ò ní kí ọ. Bíra rẹ kí wàá ló wí fún náà. Ọ̀pọ̀ tó ń condemn ọkọ àtìyàwó yìí ní ilé wọn ò dá tó. Ọ̀pọ̀ tó ń bú àwọn ọmọ yẹn lọ́mọ rẹ̀ gan orílẹ̀ èwe lọ. Ẹ lọ wádìí tí mo sọ yìí, gbogbo ìránṣẹ́ Ọlọ́run pátá tó bá ní problem, ẹ lọ tọpinpin problem wọn, ó máa lọ́wọ́ ìyàwó wọn. Gbogbo tó pé nínú èéfín, nínú iná, ó rí là kọjá lọ bẹ́ẹ̀, ó tún lọ́wọ́ ìyàwó ẹ̀.
Yorùbá Gidi TV.
Kábíyèsí Ọlọ́run Olódùmarè, ìbà rẹ o, ọba tó dá ohun gbogbo, tó mọ ohun gbogbo, tó lè ṣe ohun gbogbo nígbà gbogbo. Ìyìn àtògo ní forúkọ mímọ́ rẹ̀. Ọlákúnlé Fásùgbà lórúkọ mi. Lórúkọ Ọlọ́run ọba ẹlẹ́dàá ni mò ń kí yín káàbọ̀ sórí ètò yìí ní ìkànnì Yorùbá Gidi TV, níbi tá a ti mọ pẹ̀kẹ́ làwọn ọ̀rọ̀ tó ṣe pàtàkì tí ó sì ṣayé ẹ̀dá láǹfààní. Ẹ káàbọ̀ sórí ètò.
Mo kí yín o, ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ kú ìrọ̀lẹ́, ìyálẹ̀ta àti àṣálẹ́ ní gbogbo ibi tẹ́ bá ti lórí ọ̀fẹ́ láti wò mí.
Fáǹfààní àwọn tó bá ń wò yín fúngbà àkọ́kọ́ níkànnì Yorùbá Gidi TV, ẹ bá ń dárúkọ yín lẹ́kùnrẹ́rẹ́.
Orúkọ mi ni Wòlíì Ọ̀mọ̀wé Olúwatósìn Ọ̀dẹ́yẹmí, tí gbogbo èèyàn mọ̀ sí Bàbá Fàyègbàmí.
Tọ́, bó tiẹ̀ jẹ́ pé ẹ ti ń sọ látìgbà yìí wípé ẹ fẹ́ sọ̀rọ̀ lórí kókó ọ̀rọ̀ náà, ṣùgbọ́n fún àǹfààní ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tí wọ́n nílò gbólóhùn ọ̀rọ̀ tí yóò ṣe wọ́n láǹfààní lórí kókó èyí tí mo fẹ́ mú béèrè wá lórí ẹ̀ yìí ni yóò jẹ́ kí n tún pe àkíyèsí yín sí i. Ó sì ń jẹ́ ẹ̀dùn ọkàn fún èèyàn, ó dẹ̀ bani nínú jẹ́ wípé ẹni tí kò ń ṣe àjèjì sí yín, olórin ẹ̀mí ni Bùnmi Akínàánú, ó dágbére fáyé lásìkò tó yẹ kó máa fẹ̀yìntì gbádùn iṣẹ́ eléyìí tó ti ṣe. Lẹ́yìn tó jẹ́ pé ó ti gbàdúrà gan-an, tí gbígbàdúrà fẹ́ máa dé, ikú àti àìsàn àti ikú sì dẹ́mi ẹ̀ légbodò. Ó jẹ́ ní tó bani lọ́kàn jẹ́ ní tòótọ́. Ṣùgbọ́n lẹ́yìn ikú ẹ̀, àwọn ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀ tó gba àfiyèsí tí mo sì mọ̀ wípé àwa tí a ṣì wà nínú ayé lè kẹ́kọ̀ọ́ látara ẹ̀. Bá a bá mẹ́nubà lọ́jọ́ tí wọ́n ń sin àwọn ìṣẹ̀lẹ̀ ṣẹ̀, bẹ́ẹ̀ bá gbàgbé. Tó fi di wípé ìjà ó bẹ́ sílẹ̀ níbi ètò ìsìnkú ẹ̀. Òǹwòye ni yín nínú àwọn ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀, yóò ti láwọn àkíyèsí tẹ́ ṣe. A ò lè yọ òkú, ṣùgbọ́n a lè kẹ́kọ̀ọ́ látara ìṣẹ̀lẹ̀ tó ṣẹ̀.
Bẹ́ẹ̀ ni, ẹ rí i pé mo dúró díẹ̀ torí mi ò fẹ́ mẹ́nu bà á, ṣùgbọ́n ẹ̀kọ́ pọ̀ gan nínú ìrìn àjò yẹn. Ẹ̀kọ́ pọ̀ gan tá a gbọ́dọ̀ kọ́. Bàbá, ẹ jẹ́ n sọ fún yín lónìí, àwọn àṣírí kan wà tí ò gbọ́dọ̀ rojú ọjọ́.
Àwọn àṣírí tí ò gbọdọ̀ rojú ọjọ́.
Bẹ́ẹ̀ ni sà, tó jẹ́ pé ìwọ tó ń wò mí lè jẹ́ ẹlẹ́rìí báwọn nǹkan kan wà tó gbọ́dọ̀ bá yàn sọ, tó ò lè bá yàn sọ, tó o mọ̀, tó gbọ́dọ̀ wọnú sàárè pẹ̀lú ẹ̀. Torí tó bá rí ojú ọjọ́, ojú ọjọ́ á yí padà. Ṣe rí nínú ìrìnàjò ẹ̀dá láyé, mo rí àwọn àṣírí kan, ẹ gbà mí gbọ́, Ọlọ́run nìkan ló lè ran àṣírí bíbò lọ́wọ́, torí kò sí ní tó bò àfi ní tọ́lọ́run bá fẹ́ kó bò. Òun ló fi dáa ká máa gbé ìgbé ayé wa bí ẹni tí ò ní dọ̀la. Ẹ jẹ́ mu láti pẹ̀rẹ̀ ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀. A ò mọ̀, èmi ni o, èmi ò mọ ìbáṣepọ̀ àti ìbẹ̀rẹ̀ ìrìn àjò ọkọ àtìyàwó yìí, mi ò mọ̀.
Ṣùgbọ́n mo rí mọ̀ dájú pé mo gbé òṣùbà ràbàtì, mo gbé òṣùbà kàǹkà fún Bùnmi Omijé Ojú Mi tí ò kó ọmọ wá sí orí ayélujára. Ṣẹ́rí ọ̀pọ̀ ní dátà ti tàfáyé, ọ̀pọ̀ láyé ò tó mú, àmọ́ yọ̀ǹda ara ẹ̀ fún ayé láti mú. Ah, kò sẹ́ni tó lè bá mi sọ. Bùnmi ìbá ti wọ depression ká ní kò bá ti dolóògbé, torí kò ní lè fara da ooru tí ó ti inú rògbòdìyàn ìbọ̀ta. Ẹnìkan máa ní tí ò bá kú kò lè sí rògbòdìyàn, irọ́ ni o. Òun mo ṣe ń bẹ gbogbo ọkọ àti ìyàwó tó ń gbọ́ mi wípé kò sí ní tó ń ṣẹlẹ̀ tí ò ní hàn lọ́la. Àwa gbọ́dọ̀ kíyèsí, torí àjèjì méjì ló máa ń pàdé. Bàbá wa, ìyá wa, àjèjì ni wọ́n síra. Bọ́n tiẹ̀ jọmọ ọ̀rẹ́ àtọ̀rẹ́, wọn lè mọra wọn tán. Ṣé ẹ mọ̀ pé àwọn bàbá kan wà tán lè fi Ògún, Quran, Bíbélì gbárí pé ọmọ àwọn kì í mutí? Mo dẹ̀ lè sọ fún yín pé àwọn ọmọ wà bẹ́ẹ̀ tó jẹ́ pé tán bá ṣí ilé ọtí fún wọn, wọ́n máa mú gbẹ. Òun mo fi ní Ọlọ́run jọ̀ọ́, má jẹ́ káṣírí mi ó tú, torí ẹni táṣírí ẹ̀ bá tú, òun láyé ń dá sọ̀rọ̀ ẹ̀. Ẹni ayé bá dá sọ̀rọ̀ ẹ̀, á di méjì nínú kan kẹ́kọ̀ọ́ àbí kan kọ́gbọ́n. Òun lọ̀rọ̀ àwọn méjèèjì yìí. Kí ni mo wá fẹ́ fàyọ̀ ń bẹ̀? Àwọn nǹkan kan wà tí gbogbo obìnrin gbọ́dọ̀ ti ara Bùnmi kọ́. Àwọn nǹkan kan wà tí gbogbo ọkùnrin gbọ́dọ̀ ti ara ọkọ Bùnmi kọ́. Bí ọkọ olóògùn bá wù mí báyìí, kó máa já mi. Ẹ mi mọ Yorùbá ẹ lè ràn mí lọ́wọ́, torí pé ọ̀pọ̀ èèyàn tó bá pè mí, wọ́n nítorí Yorùbá gidi yẹn làwọn ṣe máa ń wò kàn ní. Wọ́n á ní gbólóhùn yẹn, ọ̀pọ̀ á ní àwọn máa ní kọ́mọ wà wò ó torí gbólóhùn Yorùbá gidi wípé what is not replaceable is repairable. What is not repairable is replaceable.
N tí ò ṣe é pààrọ̀, ó ṣe é túnṣe.
Bẹ́ẹ̀ni, n tí ò ṣe ń túnṣe náà, ó ṣe ń pààrọ̀. A gbọ́dọ̀ wo ìrìn àjò ayé wa, ṣé àtúnṣe ni àbí ìpààrọ̀? Tá a bá ti mọ̀ ọ́, òun ló máa jẹ́ ká mọ̀ èyí tá a máa apply pé hàn ó sì gbọ́ títúnṣe, kò gbọ́ títúnṣe mọ́, ó gbọ́ pípààrọ̀. Níbo ni mò ń bọ̀rọ̀ lọ? Tẹ́ bá wo ọ̀rọ̀ tí ọkọ sọ jáde, ẹ rí mọ̀ dájú pé torí táwọn mọ́ ní lọ́kàn tán mọ́ sọ síta ló bí ọkọ láti lahùn. Ẹ jẹ́ ń sọ kínní fún gbogbo ènìyàn: tó o bá sọ̀rọ̀, ayé ò parẹ́ o. Tó o bá sọ̀rọ̀, ayé ò parẹ́. Ni mo ṣe máa ń sọ fún gbogbo ènìyàn pé ẹni bá ti ń wádìí rẹ̀, ṣọ́ra fún. Bẹ́ẹ̀ bá ń wá ojú mi, kò lè dùn mí, torí public lójú mi wà. Imú mi ó ń bẹ lára fọ́tò mi, ojú mi, etí mi ń bẹ lára fọ́tò mi, àmọ́ inú mi ò dùn dùndùn rí kí n ṣídìí mi fi ya fọ́tò.
Ká má rí.
Ẹni bá ti wá ń wá ibi tí ayé ò gbọdọ̀ rí nípa mi, ẹ sà, kò sẹ́ni tó bá jí làárọ̀, ó máa tẹ pàfúùmù sára, lọ́fíńdà á tẹ̀ láti rùn dáadáa. Kò sẹ́ni tó ń rántí pé ibì kan wà tó ń rùn tá a kì í tẹ lọ́fíńdà sí.
Ihòdí.
Ihòdí. Ẹni bá wá ń wá irú bẹ̀, ṣọ́ra fún. Ọ̀pọ̀ wa la àwa rẹ́ni tí ń wádìí wa, fúnra wa la wá gbé ìdí wa síta fáyé rí. Ọ̀rọ̀ tí ọmọ sọ, ẹja gbàgbé kò dáa.
Ó ní bàbá òun ní gbogbo ìgbà tí ìyá òun wà láyé.
Àní ẹja gbàgbé kò dáa. Ṣé èyí tí bàbá náà sọ ló wá dáa? Ẹ̀wọ̀n ibi tá a bára wa.
Ó fẹ́ defend ara ẹ̀ wípé òun Òun fẹ́ pòǹpẹ́.
Lójú àwọn wo? Wọ́n fẹ́ bẹ kẹ̀kẹ́ mọ́ lójú àwọn wo?
Ìyá rẹ̀ wá fọlọ́pàá kó gbogbo wọn, àwọn tíṣà ẹ̀.
Olóòtú, lójú àwọn wo?
Lójú aráyé.
Lójú aráyé.
Káráyé lè.
Ṣe bí orí káráyé yìn mí, káráyé kí mi, kí má tẹ́ lọ́wọ́ aráyé, kí n dèèyàn dáadáa ló sún èmi àti ẹ síbi tá a dé dúró yìí. Ṣé bó o fẹ́ tẹ́ lọ́wọ́ ẹbí, o fẹ́ tẹ́ lọ́wọ́ ará, o fẹ́ tẹ́ lọ́wọ́ ojúlùmọ̀, o fẹ́ ká máa yìn ọ́, Tán bá yìn ọ́ tán, kí ni ó sọ ẹ́ dà? Ó mo ṣe ní tí ò bá wà repairable, ó wà replaceable. Tí ò bá ti wà replaceable, ó wà repairable. Ẹ jẹ́ n sọ fún yín, gbogbo ẹ̀yin tẹ́ ń wò mí, gbogbo ẹni tá a bá tàn ló nítàn.
Gbogbo ẹni tó máa tàn Ló gbọ́dọ̀ ní ìtàn.
ló gbọ́dọ̀ nítàn. Tó o bá ní ìtàn, wàá yára tán, torí ìtàn la máa mú ẹ tán ìrìn yẹn lọ. O ní láti máa tọ̀ ọ́ kó lè bá a tàn lọ. Tó o bá ti tọ̀ ọ́, o ò ní tàn. Àwọn nǹkan yìí la gbọ́dọ̀ mọ̀.
Ṣùgbọ́n ìtàn yẹn gbọ́dọ̀ jẹ́ ìtàn rẹ̀.
Ìtàn rèé. Ẹ wá gbọ́ o, kò sẹ́ni tí ò lánàá. Bàbá ń sọ ìtàn rí, kò sẹ́ni tó lè kọ àná rẹ̀. Bá a ti wáyé la bára wa. Olóòtú, èmi náà ní àná tí ò dáa. Ẹni bá ní wọ́n bí mi bí wòlíì, bí mo ṣe dé ni mo di wòlíì, èmi ni gbá, èmi làwo. Nínú ayé tá a wà yìí tí amúnikọsẹ̀ wà, nínú ayé tá a wà yìí tí amúniṣìṣọ́ wà, nínú ayé kan náà amúniṣìwàwù wà, kò dẹ̀ sí bò ṣe ní pàdé wọn nínú ìrìn àjò àyànmọ́. Òun ni Jésù ṣe béèrè pé táwa lẹni rere gan.
Kò sẹ́ni tá a fi mú gbóòórùn díẹ̀ tá ò ní bá.
Kò sí o, kò sí, olóòtú, kò sí. Ṣùgbọ́n kíní kan tí mo kàn mọ̀ dájú ni pé ẹnìkan wà tí kì í fèlì, ẹnìkan wà tí kì í jáni kulẹ̀, ẹnìkan wà tó gbọ́dọ̀ bẹ̀ kó dí ẹ mú, torí tó bá dì í mú, o lè jábọ́. Òun sì ni Ọlọ́run. Òun ni Ọlọ́run. Bó bá lóo fẹ́ mọ́, aláìmọ̀ á pàdé ẹ̀. Tó bá lóo fẹ́ pé, aláìpé á pàdé ẹ̀. Òun ló fi dá ká gbìyànjú kó jẹ́ pé òun ni ó dì wá mú, torí tó bá dì wá mú ní ìrètí àti pẹ́nu ìrìn àjò àyànmọ́ máa wà fún wa. Ọ̀pọ̀ wa la fẹ́ wí àwíjàre. Ṣé ńgbà ó bá sọ títọ́ bá tán lẹ́nu rẹ̀, ara rẹ̀ ni ó kù sí. Ẹ jẹ́ n sọ fún yín sà, eléyìí máa pa yín lẹ́rìn o. Kò sí àwíjàre tó lè sọ láyé, ẹni tí ò ní gbọ́ ò ní gbọ́. Ẹni tí ò ní gbà ò ní gbà. Ẹni tí ò ní kí ọ ò ní kí ọ. Bíra rẹ kí wàá ló wí fún náà. Mo ṣàkíyèsí pé ọ̀pọ̀ àwọn tó jẹ́ èèyàn láyé, òun làwọn tí wọ́n gbéra wọn sí ayé lọ́wọ́. Àwọn ni ò sáré àwíjàre. Kẹbẹ́ àwọn tó wà lókè lónìí, mi ò ní dárúkọ àwọn tó wà lókè tó wà lókè, ẹ lọ wò wọ́n dáadáa. Wọ́n dókè tán láyé rí wọn, bọ́n ṣe ń gùn wọn fi hàn yàn. Ẹ̀kọ́ pọ̀ o, torí pé ẹ̀rù íńtánẹ́ẹ̀tì bà mí gan, ẹ̀rù ayélujára bà mí.
Ó tó bá.
Ẹ sà, bá delete gbogbo ohun tí ó ti wà lórí ẹ̀, àwọn kan ti save ẹ̀ pamọ́. Ọjọ́ tó lógo bá fẹ́ dológo, wọ́n á gbé jáde, wọ́n á gbé sẹ́gbẹ̀ẹ́. Òun lẹ̀rú ṣe máa ń bà mí.
Ó tó bá.
Ẹ sà, kẹ bá ti wá rẹni tẹ́rù ò bà, ẹ jẹ́ kó yẹ pé yóò padà dẹrù ayé ni. Ẹni bá ti wá di ẹrù ayé, ó ti dẹrù ayé, torí ó ti di ẹrù wọn, ó sì dẹrù wọn ni. Ẹ̀kọ́ pọ̀ nínú ìrìn àjò àwọn méjèèjì. Àwọn méjèèjì ò pé. Ẹ sà, ẹ̀yin tẹ̀ ń wò mí, ẹ gbàgbọ́ pẹ̀lú mi, kò sí pípé níbi kankan ooo, kò sí pípé, à ń sáré ìje pípé ni.
Torí àwọn èèyàn kan sọ pé ọkọ ìyàwó yẹn ni ò dáa.
Kò sẹ́ni tó dánú àwọn méjèèjì.
Àwọn kan sọ pé Bùnmi Akínàánú yẹn ní.
Ẹ olóòtú, kò sẹ́ni tó dáa.
Oríṣiríṣi làwọn èèyàn.
Ẹja fìdájọ́ lẹ̀ fọlọ́run, kò sẹ́ni tó dáa. Bẹ́ẹ̀ ṣe jókòó, àwọn kan ò fẹ́ràn yín. Bọ́n ṣe ń wò mí, àwọn kan ò fẹ́ràn mi. Lọ́dọ̀ àwọn kan, ẹ̀sà, àwọn kan ò nídìí àti mọ̀ yín kó tó condemn yín. Àwọn kan ò nídìí àti mọ̀ mí kó tó condemn mi. Ẹlòmíì, bí mo ṣe jókòó yìí ni ò fẹ́ràn. Irú prophet wo nìyẹn tó wọ white?
Aṣa àwọ̀ náà kan láti dẹ́bi ru ẹ̀.
Kò dẹ̀ sí ẹni tó ń rìn láyé tí ò sẹ́bi lára ẹ̀. Ó ní ta bá ń ṣàmì ẹ̀ṣẹ̀,
Ta ni yóò dúró?
Ta ló máa dúró? Òun ló fi dá gbogbo tá a bá ń ṣe láyé, ẹjá gbé ìgbésẹ̀ bí ẹni pé wákàtí tó kàn wọ́n ní bá wa. Ẹjá sọ̀rọ̀ sọ. Ẹjẹ́ fẹ́ lè kásẹ̀ ńlẹ̀ kẹ́ tó béèrè béèrè mi. Arábìnrin kan, ó wá iṣẹ́ lọ, kódà ó ti jáwé olúborí. Ẹni tó ní iléeṣẹ́ náà dúró dè láti wá pàdé ẹ̀. Bó ṣe déwájú ẹni yẹn báyìí, Ẹni ẹ kàn tẹ orúkọ ẹ̀ sí nǹkan kan mi mọ́ app ọ̀hún. Gbogbo bí ọmọbìnrin ṣe máa ń comment sọ́dọ̀ àwọn èèyàn, bó ṣe máa ń comment sọ́dọ̀ àwọn èèyàn, wọ́n dẹ̀ ní PR àbí nǹkan náà fẹ́ gbà fún HR, HR mi nígbàgbé, bó ṣe ń comment sórí wall àwọn èèyàn kiri, ló bá gbé jáde. Ṣé wọn ló ń kọ́ àdúrà eléyìí? Kò sẹ́ni tó máa rírù ẹ̀ nírú bí iṣẹ́ yìí tó máa bá wa lò pọ̀. Fún ìdí èyí, ò lè gbaṣẹ́ yìí. Olóòtú, àti gbà ẹ́ mo ti ń kíyèsára ní tí mo kọ, torí n tá a bá kọ, wọn ó padà kà sí wa létí nígbà tá a mọ̀ pé n tá a kọ yóò padà di tí ó kọ n tá a fẹ́ dà. Ibẹ̀ ṣẹ́rí, ọ̀pọ̀ wa láti kàwé sódì, láti gbàgbé pé ilé ayé náà ń pè bí. O gbọ́dọ̀ mọ tọ́wọ́ rẹ̀ á ṣe, mọ tẹnu rẹ̀ á sọ, mọ tójú rẹ̀ á rí, mọ bí ẹsẹ̀ rẹ̀ máa rìn sí, torí ibi tó o bá lọ ló máa sọ ẹni tó o máa pàdé. Ẹni tó o bá dẹ̀ pàdé ló máa sọ ibi tó o máa dé. Ibi tó o bá dẹ̀ dé ló máa sọ ohun tó o máa jẹ́. Ihun tó o bá jẹ́ ni ó sọ ohun tó o mọ̀ jẹ́.
N tó bá sì jẹ ní ó sọ̀rọ̀ ẹni tó jẹ́.
Òun ni ó sọ ohun tó jẹ́. Àwọn nǹkan yìí la gbọ́dọ̀ mọ̀. Ṣẹ̀rí ẹ̀ mo lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, mo kíyèsí pé ẹ̀kọ́ inú ayé yìí, mi mọ Yorùbá nature, kí ni mi mọ Yorùbá nature, ẹ má bínú. Ẹ̀kọ́ ilé ayé yìí, ó tó kọ́ ọ̀yàn, ó tó kọ́ ọ̀yàn bí èèyàn ṣe ń gbélé ayé lọ. Ah, ọ̀pọ̀ tó ń condemn ọkọ àtìyàwó yìí ní ilé wọn ò dá tó. Ọ̀pọ̀ tó ń bú àwọn ọmọ yẹn lọ́mọ rẹ̀ gan orílẹ̀ èwe lọ.
Ẹnìkan tiẹ̀ sọ, wọ́n ní bó ní Bùnmi ṣe tọ́ ọmọ báyìí tí ọmọ ń yájú ságbàlagbà, oríṣiríṣi comment.
Kí la lè kọ, kí la lè sọ, kọ́lọ́ má mú wa nìyí.
Pé wọ́n ti gbìn sínú àwọn ọmọ yẹn pé ọ̀tá wọn ni bàbá wọn àtàwọn èèyàn bàbá wọn, oríṣiríṣi èrò làwọn èèyàn.
Mọ́mì, ó lè gbìn nǹkan kan sínú ọmọ rẹ̀ against bàbá yìí, èmi ni ẹ wá bí. Bẹ́ẹ̀ mo sọ, kò sí ọmọ tó lè kórìíra bàbá yìí, bó ti wù kó o sọ fún tó, ní ọjọ́ kọjọ́ kan ọkàn rẹ̀ ayọ̀. Èmi ò sọ Bíbélì mọ́, èmi Olúwatósìn Ọdẹ́yẹmí ni mo ń sọ parí.
Mo rí i pé ẹ nífẹ̀ẹ́ bàbá yín.
Bó ti wù kí bàbá ẹni ó má dáa tó, bàbá ẹni. Tí obìnrin bá ní ẹ wo tá a rí yẹn, ó máa yanjú.
Ká ní tí ò bá pariwo síta.
Bó ṣe pariwo síta yìí náà, pẹ̀lú bó ti ṣe wà yìí, á yanjú. There are some things tó yẹ pé is better kéèyàn kọ́ dákẹ́ lé lórí.
Torí ẹgbẹ́ ọkàn tí ń bẹ nínú àwọn ọmọ yẹn ò kéré o.
Ẹ sà.
Ọgbẹ́ ọkàn tó ní tí wọ́n ní.
Ẹ sà, ṣe bí ọgbẹ́ lẹ pé egbò ló ń dọgbẹ́, tó bá jiná tó á dàpá, á di àpá.
Ojú ẹgbẹ́ wa kì í dojú.
Àwa nítorí àpá ká gé ẹ̀yà ara yẹn dànù. Àjọrìn náà ni àwọn ọmọ yẹn máa wà healed, bàbá wọn yóò sì ṣàtúnṣe. Ohun kan tí mo mọ̀ ni pé kò sí ọmọ tó fẹ́ràn kí bàbá wọn mọ̀ nà ní òun. Ìbànújẹ́ ọkàn ní fún gbogbo ọkùnrin tó bá ń wò mí tó bá ná ní ọmọ. Lóòótọ́, àwọn obìnrin ká máa wùwà tó lè fi ní fẹ́ràn ọmọ wọn, ó máa ń ṣẹlẹ̀. Àwọn ìwà obìnrin á máa jẹ́ kí ọkùnrin ó yẹra. Mo kàn fẹ́ rọ gbogbo ọkùnrin ni pé ìgbà tí obìnrin yẹn ń ṣìwà wù, àwọn ọmọ ò lọ́wọ́ ń bẹ̀ o. Èyí ni kẹjá máa rò nígbàkúgbà tá a bá ti ń pinnu lórí ìgbésẹ̀ kígbésẹ̀ tá a bá fi wé, torí àmọ́ tí ó ṣẹlẹ̀ lọ́la. Mo ní ayé mi ni àkàwé ẹ̀. Èmi ò lórí ọ̀fẹ́ láti gbọ́njú rí bàbá àti ìyá mi papọ̀ rí, mi lórí ọ̀fẹ́ ẹ̀. Ṣùgbọ́n láti kékeré mo ti pinnu pé ẹni tí n bá fi ṣèyàwó á gbádùn mi, àwọn ọmọ mi á fẹ́ràn mi, màá sì fẹ́ràn àwọn ọmọ mi. Ìpinnu ọkàn mi ni. Ẹlòmíà ní tí èyí tí ọmọ mi bá rí láfi wùwà. Àwa ò rí nǹkan kan o, àrí bàbá àti ìyá papọ̀ kan kíra wọn rí. Mi ò jí láàárọ̀ kí ní bàbá mi ẹ káàárọ̀, kò sórí ọ̀fẹ́ ẹ̀. Ṣùgbọ́n yẹn ò dá wa dúró àti dáńtà fẹ́ dà, torí nǹkan méjì ni mo mọ̀ láyé. Bọ́lá òun ò bá gbé ọ dìde, èèyàn ni ó lò. Ọlọ́run ò lè fún ẹ mọ́tò o, Ọlọ́run ò lè fún ẹ ńlé, Ọlọ́run ò lè fún ẹ ní nǹkan kan láì ní ọwọ́ èèyàn nínú. Èèyàn náà ni ó lò, òun ló fi ń jí Ọlọ́run. Èyí mo mọ̀ dájú pé ọ̀pọ̀ ló máa dìde láìsí bàbá wọn, ọ̀pọ̀ ni ó sì dìde láìsí ìyá wọn. Má fi ìdìde rẹ kọ́ ẹnìkankan nú wọn lọ́rùn, torí ò lè dìde láìsí wọn. Àwa dìde láìsẹ́ni. Ayé mi ni ẹ̀rí ẹ̀. A lè ó lè dìde bó o gbójúlógún, ogun á máa tán.
Bó o gbójúlé tán bá kólé, à máa parẹ́. Ṣùgbọ́n ohun tí Ọlọ́run bá ṣe tán, mo ń gbàdúrà kan sà: Olúwa, ta ni màá mọ̀ tí mi ò fi ní mọ báyìí mọ́? Ìyẹn ni mò ń gbà láti bí ìjẹta.
Tí mi ò fi ní mọ báyìí.
Ta ni mo máa mọ̀ tí mi ò fi ní mọ báyìí? Torí mo rí i pé kò sẹ́ni tó jẹ́ èèyàn láyé tí ò lọ́wọ́ èèyàn nínú. O ò lè dá nǹkan kan, Ọlọ́run á mú ẹ dá tó fẹ́ dà látara èèyàn ni.
Èèyàn ní fààyàn gòkè.
Èèyàn ní sà. Gbogbo téèyàn bá jẹ́ láyé, èèyàn ni. Èèyàn ni ó kéde fẹ́ni tó nílò rẹ̀, èèyàn ni ó sọ̀rọ̀ rẹ̀. Bó ti wù kó mọ̀wé tó, tó bá ti pàdé ẹni tó máa mọ̀ tó fi ní mọ ju bó ṣe mọ̀ lọ, ò lè jẹ́ èèyàn. Bó ti wù kó mọ Bíbélì tó, èmi mọ àwọn pásítọ̀ tí ìpè wọn dájú, àmọ́ ẹni tán máa mọ̀ tán fi ní mọ bẹ́ẹ̀ yẹn náà ti pàdé. Ìyẹn ò ní ìpè wọn ò dájú. Ọ̀pọ̀ ọmọ Nàìjíríà lókè òkun ní gbogbo àgbáyé la máa ń fi èrò ọmọ ìjọ wo success ìránṣẹ́ Ọlọ́run. Ẹlòmíì kò lè ní 30, àmọ́ ìpè rẹ̀ dájú. Ọ̀tọ̀ lérò, ọ̀tọ̀ lèèyàn. Mo lọ ní ìgbàgbọ́ lọ́jọ́ kan, ìpàgọ́ yẹn tí mo lọ, èrò pọ̀ gan sà. Mo sọ fún yín rí, èrò pọ̀. Mo ní Ọlọ́run mi ìfẹ́rù ẹ̀. Ìkan náà àwọn ọlọ́pàá mi ní, "Ọ̀gá, kí lẹ wí?" Mo ní mi ò fẹ́rù ẹ̀, èèyàn ni mo fẹ́. Mi ò fẹ́ èrò, mi ì fẹ́ àwọn tó jẹ́ wípé ayé wọn ò ní padà ní ẹ̀rí. Mo fẹ́ àwọn tá a jọ máa kéde Jésù. Mi ò sọ pé kó o dá church lẹ̀, ọ̀nà tó fi lè kéde Jésù wà. Ìwà rẹ lè kéde Jésù, ìṣe rẹ lè sọ pé, "I love the way you do. Where do you worship? Who is your pastor? Ta ni wòlíì ẹ? Ta ni pastor rẹ?" Àwọn nǹkan yìí la gbọ́dọ̀ mọ̀. Àwọn ọmọ yẹn máa jẹ́ èèyàn láyé o. Bàbá àtàwọn sì máa parí ọ̀rọ̀ ní àkókò tó máa parí. Mi mà ní síbẹ̀, ìwọ náà ò ní síbẹ̀. Ṣó ò ní fi data rẹ ṣe nǹkan mi? Òun wá case, ó ń case kiri. Fi àkókò yẹn wá bí wọn náà ṣe máa jẹ́yàn, bọ́mọ rẹ ṣe máa jẹ́yàn. Mi mọ bí marriage ẹ ṣe ń rí lọ́wọ́lọ́wọ́. Ẹnìkan gbọ́dọ̀ ya dìjọ̀rìn kó lè bá work. Ọlọ́gbọ́n méjì kì í gbégbéyàwó rò. Ọlọ́gbọ́n kan, òmùgọ̀ kan ló máa ń ran ìdílé lọ́wọ́. Má give up, ilé yẹn ṣe lè tó padà. Ẹ fúnra yín space. Ẹ ti divorce, ẹ ti separate. Tí ò bá ti la kó fẹ́ gba ẹ̀mí rẹ lọ, àtúnṣe ṣe wà, ó wà repairable bí ó ti wà replaceable.
Àwọn kan tọ́ka sí pé nǹkan kan táìlè ìbò ń pè ní selfishness, ìfẹ́ ìmọ̀tara ẹni nìkan, ló máa ń ó jẹ́ olúborí tí ń da ìgbéyàwó rú. Àwọn kan sì ń tọ́ka sí pé ó wà lára tó ṣe àkóbá lórí ọ̀rọ̀ olóògbé àtọkọ ẹ̀, nípa pé ọkọ ìyàwó ń wò pé òun fẹ́ ṣàmúlò ọmọ náà láti fi gbàwé ìgbélùú. Àwọn kan ń wò pé ìyàwó ń wò pé yóò fọmọ ìgbàwé ìgbélùú ló jẹ́ kó tètè mú kúrò.
Olóòtú, gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́ mi, ẹ̀yin tọ́mọ yín ò tí ì lọ́kọ, ẹ gbọ́. O gbọ́dọ̀ wo nǹkan márùn-ún yìí lára ọkùnrin.
Ṣáwò.
O gbọ́dọ̀ wo nǹkan márùn-ún yìí lára obìnrin. Ohun àkọ́kọ́, fẹ́ ọ̀rẹ́ rẹ̀. Tó bá ti fẹ́ ọ̀rẹ́ ẹ̀, gbogbo ohun tó bá ṣe, ìwọ ló ṣe.
Báwo ni ó ṣe mọ̀ pọ̀ rẹ̀ ẹ̀ ni?
Nínú ìrìn àjò ìbẹ̀rẹ̀, ẹ gbọ́, máma ọ̀pọ̀ wa la máa wò pé ó fine, màá máa change ẹ̀. Irọ́ o, ẹ gbọ́dọ̀ jọ jẹ́ ọ̀rẹ́.
Àwọn míì á máa gbé lọ, á gbé lọ Shoprite, gbé lọ.
Ìyẹn kọ́ lọ̀rẹ́. Ọ̀rẹ́ ni pé ìṣubú rẹ ìṣubú mi, ìdìde rẹ ìdìde mi. Ó fẹ́ gbàwé ìgbélu, àjọgbà wa ni. Mo fẹ́ gba tèmi náà, àjọgbà wa ni. Ìyàwó mi ṣáájú mi lọ, ayé mi ò lè dá mọ́ mọ́ni lọ́kàn. Ìyàwó mi ló lọ, èmi náà ń bọ̀. Ọkọ mi ló lọ, èmi náà ń bọ̀. Má torí pé ọ̀nà yá fún wọn kò ní ọ̀nà òní làfẹ́ lòmíì. Fẹ́ ọ̀rẹ́ rẹ. Ẹlẹ́ẹ̀kejì, mi mọ Yorùbá minister of defence. Fẹ́ẹ̀ tó lè defend yẹ, mi mọ Yorùbá yìí, má bínú.
Ẹni tó lè ṣàbò.
Torí fẹ́ẹ̀ tó jẹ́ pé ọjọ́ tí àbúrò ọkọ ẹ bá wá bá ẹ, bá wá bọ́kọ rẹ, "Bọ̀dá Kúnlé, ní tíyàwó yìí ṣe dùn mí o, mo dẹ̀ kíkí, kò dá mi lóhùn." Ó yẹ kọ́kọ́ ẹ lè sọ pé, "Ah, nǹkan ṣẹlẹ̀ ní o, má bínú kò kí ẹ o."
Kó dáàbò bo ìyàwó ẹ̀. Kó dáàbò bo ọkọ ẹ̀.
Má bínú kò kí ẹ, má bínú kò kí ẹ, má bínú jọ. Ó láwọn kan tá à ń là kọjá, á kí ẹ, má bá mi dúpẹ́ lọ́wọ́ ẹ o. Bó ṣe ń wò mí yìí, òun ni o. Bó ṣe ń wò mí, tí ò bá ṣe òun, ó ti tán o. Ọkọ ya wá délé, Yẹmi sí kí ló tó kiri débọ̀? Ó lò kí òun, kí ló ṣẹlẹ̀? Ẹ wọ́n ṣe báyìí. Ah, má bínú, Òun náà ò mọ̀. Kódà ó béèrè ẹ lọ́wọ́ mi, nǹkan báyìí ni mo sọ fún un. Tó bá ti rí lọ́la ni kó má bínú àná. Ṣérò ọkùnrin bẹ́ẹ̀ ṣe wà? Ṣáàṣì nínú ọkùnrin, obìnrin tó lè dáàbò bo ọkọ ẹ̀ ẹ́ afẹ́ṣẹ̀ ìnáwó báyìí, ọkọ ẹ̀ ò rí nǹkan kan. Ẹ́ kẹ bá mọ tó ń pílànì fún mi, ọ̀rọ̀ òkú ìkọ́ ló má tà báyìí o. Ah, tẹ bá mọ tó wà, tẹ bá mọ owó tó ti ná lórí ìrìn àjò tí mo fẹ́ rìn, tẹ bá mọ ìgbésẹ̀ tó ti gbé, bẹ́ẹ̀ ṣe ń wò mí òun ni. Ah, ẹ máa kí, ẹ máa yín ni o, ẹ rí nǹkan kan. Ọ ó yàtọ̀ sí ọ.
Ta ni?
Fẹ́ ọ̀rẹ́ rẹ àkọ́kọ́, fẹ́ ẹni tó lè dáàbò bò ẹ́.
Aboniláṣìírí.
Aboniláṣìírí. Ẹlẹ́ẹ̀kẹta, ọ̀pọ̀ àwọn ọ̀dọ́ wa tó wá ti fẹ́ fẹ́ wọn báyìí, kí náà ń pò òyìnbó yìí o, genotype náà máa ń béèrè.
Genotype.
Wọ́n ń béèrè ogun type, torí ogun type ò nídìí lab. O gbọ́dọ̀ mọ ogun type.
Ewu type oògùn o.
Bàrà Kúnlé, ẹ̀pẹ̀ lẹ́sẹ̀ wà. Ẹ̀gbọ́n ẹ̀ ń kọ́? Bàrà Fẹ́mi wà. Ìyàwó wọn kọ́? Ìyàwó wọn wà o. Jẹ́ fi wọ́n ẹ̀ bára méjèèjì, they are lovely marriage náà ní o. Ẹ̀gbọ́n bọ̀dà Adébọ̀ yẹn ń kọ́ náà, bọ̀dà Ṣẹ́gun, àwọn wà ní US pẹ̀lú ìyàwó wọn. Èé kò ní kò sùn ni wọ́n iṣẹ́ ra wọn lẹ̀ o, 5 and 6 ni wọ́n o. Ibi tó ń lọ nìyẹn. Ẹ̀gbọ́n yẹn ń kọ́? Bọ̀dà mi wà, ìyàwó àkọ́kọ́ wọn ti lọ, ìyàwó yẹn bàjẹ́ gan, ó ti lọ. Bọ̀dà yìí kejì yẹn náà kọ́? Àwọn náà wà, wọ́n wà ní pé ó mú wọn yẹn, mi ò ní o má wọ̀ o, bọ̀ ṣé o ní capacity àti gbé? O gbọ́dọ̀ béèrè. Tó bá tún ní àbọ̀dá mi yẹn, ìyàwó wọn yẹn ó ti lọ, ìkejì ìyàwó tó ń tẹ̀ fẹ́ kejì yẹn gan fail marriage ni. Òun ṣe tán pè ní scanning ogun ni. Ìyẹn ò ní kó má wọbẹ̀, wàá kọ̀ múra ni, wàá wá wo bátìrì ẹ, ṣó lè gbé call odidi ojúmọ́ kan? Torí ẹni bá máa gba call ojúmọ́ kan, ó gbọ́dọ̀ wo life span bátìrì ẹ, ṣó lè gbàdúrà. Bó o sáńbẹ̀ yẹn, ó tún rí bòmíì, kò síbi tí yóò sí. Àmọ́ gbọ́dọ̀ mọ irú ibi tó fẹ́ wọ̀ kó o lè mọ irú bátìrì tó máa tó ẹ gbé ìrìn àjò yẹn, because ẹni máa ṣẹ́gun lálẹ́ tí okun àdúrà rẹ̀ ò ju ọ̀sán lọ, ogun ni ó padà borí ẹ̀. Òun ló fi nídìí àdúrà. Mo sọ church wa lọ́jọ́ Sunday, mo ní bábá fìràn gbé ọ, orí àdúrà ló ń bọ̀. Ẹnìkan bá mo ṣe máa gbàdúrà, ó ti rẹ̀ mí, ó ti ṣe má sinmi o, má ṣàárẹ̀, wò mí, wòlíì Ọlọ́run ni mí. Tó bá ti mọ̀ pé ò lè pe wòlíì, wọnú yàrá kò tilẹ̀kùn. Bíbélì fìdí ẹ̀ múlẹ̀ nínú ìwé Àìsáyà orí 38 ẹsẹ̀ 1. Wòlíì Àìsáyà sọ fún Ẹ̀sìkáyà pé pa ilẹ̀ ilé rẹ mọ́, torí àìsàn ilé yìí máa lé, ó máa pa ọ́. Kò bá ágíù ó. Mo ṣe ní pé nínú gbogbo nǹkan láyé, má dẹjà ìran. Olúwa wí, má fi ṣeré. Bíbélì yóò sì kọjú sí ògiri. Ó ní Olúwa, mo rìn, mo ṣe dáadáa. Ọdún 15 Olúwa fi kún ọdún ẹ̀. Ẹ sà, àdúrà kì í fail. Number one, fẹ́ ọ̀rẹ́ rẹ. Number two, fẹ́ aláṣìírí rẹ. Number three, check ogun type, genotype ní kọ́kọ́. Number four tó o gbọ́dọ̀ mọ̀, fẹ́ni tó bẹ̀rù Ọlọ́run. Tó ẹni tó bẹ̀rù Ọlọ́run á bẹ̀rù àti ṣe níbi. Ẹni tó bẹ̀rù Ọlọ́run á bẹ̀rù àti ṣíwọ́ sókè nà ẹ́. Ẹni tó bẹ̀rù Ọlọ́run, ojú ẹ̀ ò ní ìgbà kébi ó pa ọ́. Ẹni tó bẹ̀rù Ọlọ́run kò ní lẹ́lẹ́jẹ́ kó sunkún nù ìgbéyàwó. Ẹni tó bẹ̀rù Ọlọ́run kò ní jẹ́ ẹni tí ó mọ̀ fòrú ẹ̀mí rẹ̀ lọ́kùnrin àti lóbìnrin. Fẹ́ni tó bẹ̀rù Ọlọ́run. Ṣẹlẹ̀ lẹ́ẹ̀karùn-ún yìí, ọ̀pọ̀ ni ó kì í kà á kún. Jẹ́ kí Olúwa bá ẹ sọ̀rọ̀. Má gbàgbé pé bólúwa ti ń bẹ́ sọ̀rọ̀ ní bàbá rẹ sọ̀rọ̀. Check ẹ̀, ṣé n tó fẹ́ ni.
Bó lè yóò ṣe mọ̀ pé Olúwa ní ń báyàn sọ̀rọ̀ tí bá ń báyàn sọ̀rọ̀?
Ẹ ṣe olóòtú. Ọ̀pọ̀ ọ̀nà ló lọ́ fi ń báyàn sọ̀rọ̀. Irú wọn àti mo kà yẹn, Olúwa ti bẹ́ẹ̀ sọ̀rọ̀ ńbẹ̀. Two, á bẹ́ẹ̀ sọ̀rọ̀ ńbẹ̀. Three, á bẹ́ẹ̀ sọ̀rọ̀ ńbẹ̀. Four, á bẹ́ẹ̀ sọ̀rọ̀ ńbẹ̀. Pé o kọ orúkọ sọ̀rọ̀ wòlíì mẹ́fà yẹn kọ́ náà ń pè Olúwa báyàn sọ̀rọ̀.
Torí ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n lọ kúnlẹ̀ sí wọn fún wa lọ́dún 2 tó Lọ́dún kan sí.
Níbo? Àní o tẹ̀lé àwọn tí mo kọ́ ẹ, kó o tún wá kọ́ ẹ̀kọ́ mi mọ́. Tó bá ti mọ̀, mo lè sọ fún yín in tí mo ní lọ́wọ́ 21 ni, márùn-ún ẹ̀ péré mo sọ. Tó bá ti ní 21 yẹn, tí ẹni ẹ bá ti lè pass 18, 19 bẹ́ẹ̀, torí kò sẹ́ni tó pé nínú 21 tí mo lọ́wọ́ lọ́wọ́ mi, tó bá ti lè mọ 18 nú ẹ̀, Tó dẹ̀ lè fún ẹ ní good àbí ó fún ẹ ní excellent ńbẹ̀, á jẹ́ pọ́nà tí bẹ́ẹ̀ sọ̀rọ̀.
Mo rò pé èèyàn máa gbọ́ ni pé ọwọ́ ọmọ mi.
Yẹ́misí ni o.
Ọkọ rẹ̀ rèé o.
Tùmí nínú ni o, Yẹ́misí ni o, tùmí nínú ni o. Bọ́lọ́run ọba ọ̀run ti máa sọ̀rọ̀ nígbà ní, ó tún bá wa sọ̀rọ̀ bẹ́ẹ̀ lónìí. Arákùnrin yóò tọ́ ní ohun tó bá wí fún ọ, òun kọ́ ní ìwọ ṣáà ti gbọ́ràn. Bíbá Ọlọ́run sọ̀rọ̀, gbígba ìrọ̀lẹ́ Ọlọ́run, ọ̀rọ̀ tó pọ̀ ni. O lè bí Ọlọ́run láàárọ̀ pé, "Ọlọ́run, báwo mo ṣe máa sọ̀rọ̀ school mi sí?" Wàá dẹ̀ bọ́ sínú mọ́tò, wàá dẹ̀ tan rédíò, wàá dẹ̀ máa gbọ́ tẹ́nìkan sọ pé ní ìgbàgbọ́ torí máa ṣe. Ó ti di, ó ti bẹ̀rẹ̀ sọ̀rọ̀ nìyẹn, torí message yẹn wọ́n ló ní ìwàásù ẹni yẹn ni pé ní ìgbàgbọ́ mo máa ṣe. N tó dẹ̀ sọ mọ́tò ni pé ṣó ṣe báyìí bọ́ àṣọmọ ẹ̀mí àfẹ̀mí rìn, ẹ̀mí nísìnyí control ara. Ó lè máa lọ báyìí, kó kọ̀ déédéé gbọ́kẹ́nì kan máa play orin lórí ìrìnàjò tó gbé, ah, hey, Ọlọ́run, ìgbéyàwó yìí ṣó máa ṣe é ṣe báyìí? Wàá dẹ̀ máa gbọ́ tẹ́nìkan dẹ̀ play orin pé ipa mi ká, agbára mi ká, gbogbo ohun tó ń bà mí lẹ́rù o, apá mi ká. Ó ń jẹ́ kó yẹ pé n tó sọ, èmi Ọlọ́run ti rán ẹni yẹn sí ẹ pé ipá mi ká. There are diverse ways that God can tó fi bá a sọ̀rọ̀. Kò nǹkan tó pe nọ́mbà mi kò tó gbóhùn Olúwa o. Bẹ́ẹ̀ ni ó lè pe wòlíì, ẹ tọ́ mi sọ́nà, ẹ fọ̀nà hàn mí, ẹ jẹ́ mọ bó ṣe ń lọ. Gbọ́ pé Ọlọ́run wà bẹ́ẹ̀ sọ̀rọ̀ rárá, ìwọ ló dùn wọn lọ́mọ, ó dùn wọn lọ́mọ. Ó lè jókòó báyìí, kó kọ̀ rí ẹranko méjì tó kọjá, kó dẹ̀ ti ara wọn bẹ́ẹ̀ sọ̀rọ̀. Bóun ló dá wọn, gbogbo tó dá ló lè fi bá ẹni tó dá sọ̀rọ̀. Ọ̀pọ̀ nǹkan ló yí wa ká táàbọ̀ pọ̀ lọ́run ló fi tì wá. Ẹ jẹ́ fún láṣìírí kan, ìyàwó tèmi ni mo sọ bí ìgbà àkọ́kọ́ tó máa sọ rí, áńgẹ́lì mi. Tó bá fi lè kórìíra, kò ní kó máa èètì ẹni yẹn o. Tó bá fi lè, tí ó bá ti láìkí lágbájá, tí n bá wo mọ́ lágbájá yẹn, máa padà kábàámọ̀ bẹ́ẹ̀.
Yóò rí nǹkan kan tí.
Kò rí nǹkan kan o, ó kàn ní kíní yẹn lára ni, a kàn kóra ńlẹ̀ ni. A bá ti lè kóra ńlẹ̀ báyìí, kẹ́mọ̀ gẹ́gẹ́ bí obìnrin á kì í o bọ̀ tó bá pè mí àti ẹ̀, tó bá fi lè ní á ọkàn òun ò dẹ̀ bá lágbájá lọ, ẹ ṣá wà careful. Tó o bá wà careful, tí bàbá sọ kí n máa sunkún bẹ́ẹ̀, ẹ sà, ẹ lọ wádìí tí mo sọ yìí. Gbogbo ìránṣẹ́ Ọlọ́run pátá tó bá ní problem, ẹ lọ tọ pẹpẹ problem wọn, ó máa lọ́wọ́ ìyàwó wọn ní ìṣeré o. Tó bá yẹ gbogbo obìnrin tó sùn, ọkùnrin tó sọ̀ sí nínú ministry, á lọ́wọ́ ìyàwó wọn. Ẹ lọ wádìí tí mo sọ yìí. Gbogbo ọkùnrin tó bá jábọ́ nínú iṣẹ́ ìránṣẹ́, ó lọ́wọ́ ìyàwó wọn. Gbogbo ọkùnrin tó pé nínú èéfín, nínú iná, ó rí là kọjá lọ bẹ́ẹ̀, ó tún lọ́wọ́ ìyàwó ẹ̀. Gba àwa ọkùnrin, àwa ìránṣẹ́ Ọlọ́run, àkì í mọ àṣírí yẹn. Ẹ sà, àkì í mọ àṣírí yẹn torí obìnrin ní àwọn ẹ̀yà ara tó ní àdàbí lọ́wọ́.
Àdàbí.
Àdàbí. Ah, obìnrin ní àwọn ẹ̀yà ara tí Bíbélì fi lè sọ fún wa pé ká ṣọ́ra fẹ́ni tó ń sùn lókun àyà wa. Ẹ sà, obìnrin ní ọ̀pọ̀ ẹ̀yà ara tó ní àdàbí nínú àgọ́ ara wọn. Mo lè sọ mẹ́ta fún yín, mẹ́sàn-án ni mo dẹ̀ mọ̀.
Ẹ ṣàlàyé.
Olóòtú, àkọ́kọ́, obìnrin á sọ fún ẹ pé àdàbí tí o bá ṣabẹ́ obìnrin obìnrin nínú kan bí ẹ jáde àbí kan bí ẹ jáde, kò sí ọkùnrin láíláí tó lè wọ oyún. Kò sí ọkùnrin ọ̀hún, surrogate ni o, melogate ni o, Nigeria gate ni o, US gate ni o, kò sí ọkùnrin tó lè wọ oyún. Ẹ sà, èyí tí n bá lè ṣe tẹ́yìn ò lè ṣe, tá a lè jọ gbádùn, mo ní àdàbí ẹ̀ lọ́wọ́. Ẹ sà, mo lè fi gbogbo ẹnu sọ fún yín wípé obìnrin á sọ fún yín pé àdàbí tí o bá ṣọmú àyà òun lọmọ mu. Àdàbí tó bá mọmú àyà obìnrin, kò dẹ̀ sí ẹnikẹ́ni tó gbé ọmú síkùn, kò sí ẹnikẹ́ni tó gbé ọmú sẹ́yìn, kò dẹ̀ sí ẹnikẹ́ni tó gbé ọmú sórí. Ọ̀kankan náà, ibì kan náà, gbogbo wọn gbé ọmú sí.
Gbá àyà náà ni.
Ìgbà àyà lọ. Ẹ sọ tí kò tó ru oyún, ẹ sọ bí wọ́n ti gbé ọmọ jáde, ẹ sọ tọmú tó mu, ṣe é sọ tẹ̀yìn tó sùn, ṣe é sọ ta ìsùn òbí. Ẹ sà, gbogbo ìgbà tí obìnrin bá bímọ lọkùnrin máa ń yẹra fún.
Gbogbo ìgbà tó bá dẹ̀ yẹra fún lobìnrin ń ṣòwò ọmọ. Òwò ọmọ tí obìnrin sì ṣe, àìsàn wà bẹ́ẹ̀. Bí ọmọ ti jí, ìyá máa jí, ó máa pàṣẹ kó tó sùn. Ọmọ á tún máa gé ìyá jẹ, ìyá ò tó bẹ́ẹ̀ kó nà. Ẹ má jà tú, àdàbí pọ̀ lára obìnrin. Ó pọ̀ o. Mo ṣe ní gbogbo pásítọ̀ tó bá ga tí ò ní problem, ẹ wọ ẹgbẹ́ ẹ̀, ìyàwó ẹ̀ dúró tì ní. Benson Idahosa, ìyàwó ẹ̀ dúró tì. Bàbá Adébóyè, Bàbá Oyèdépò, ẹ wò wọ́n lọ bẹ́ẹ̀.
Bàbá Adébóyè.
Gbogbo ẹ tó bá dẹ̀ jábọ́, bí ò bá ní jẹ́wọ́ fún yín lórí tẹlifíṣàn, ẹ lọ bílẹ̀ yìí kan wọn kan ó lọ́wọ́ ìyàwó ẹ̀ lọ. Ẹni ìyàwó ẹ̀ bá máa gbé òkú dání ló máa ń rẹ́yìn ìfìtì.
Bí ìránṣẹ́ Ọlọ́run kan bá dúró, kan wo ìyàwó ẹ̀.
Bẹ́ẹ̀ni, bí kan bá dẹ̀ ti ṣubú náà, kan wo ìyàwó ẹ̀.
Ìyàwó ẹ̀. Bí alágbára kan bá dúró nǹkan?
Ẹ wo ìyàwó ẹ̀.
Mo rántí ààrẹ orílẹ̀ Nàìjíríà kan, àwọn èèyàn máa ń tọ́ka sí pé ìyàwó ẹ̀ ní ọ̀pá ẹ̀yìn ẹ̀, pé ìyàwó ẹ̀ ní backbone ẹ̀. Ó dẹ̀ ó jáde, ó kò nípò gba yìí. Ok, fún àǹfààní àwọn èèyàn tí wọ́n lè fẹ́ gba fóònù nọ́mbà yín láti bá yín sọ̀rọ̀ lẹ́yìn ètò.
Nọ́mbà mi rèé.
Kẹ́ sì fàdúrà ran àwọn èèyàn wa lọ́wọ́.
08035061399, 08035061399. Ní ìgbà kẹta, 08035061399. Call line mi nìyẹn, WhatsApp line mi nìyẹn. Ṣùgbọ́n ṣe mí lóore kan, bí ẹ̀mí ẹ bá papọ̀ mọ́ ẹ̀mí mi, bí ara bá sọ fún kó o pè mí nìkan ni kó o pè mí. Bí ẹ̀mí ẹ ò bá pè mí, ìyẹn ò ní mi kì í ṣe wòlíì, ìyẹn ò ní kì í ṣe ọmọ Ọlọ́run. Àmọ́ èmi kọ́ ni wòlíì rẹ̀, wòlíì lèmi, ọmọ Ọlọ́run nìwọ, ṣùgbọ́n a kò rán mi sí ọ.
Ẹ fàdúrà ran àwọn èèyàn.
Mo rán Olúwa sí ọ. Ṣáàárọ̀ ló wù mí, àbọ̀sán, àbí alẹ́, àbí òru gànjọ́. Ohun tí ayé rẹ nílò tó fi máa gbádùn ayé, ó dájẹ́ ń gbà bí eléyìí. Ẹni tó máa mọ̀ tó fi ní mọ báyìí mọ́, lọ pàdé ẹ̀. Ayé rẹ kó ní ẹ̀rí, bẹ́ẹ̀ ni yóò sì rí. Níbi tó wà yẹ, Ọlọ́run fààyè gbà ọ́ kó di ńlá. Abiyamọ, wàá jẹ wọn mọ́. Ẹ̀yin tí ìgbéyàwó yín mì lọ́wọ́, ọ̀run á gbèrò, ilé rẹ ò ní dàrú, ọkàn rẹ á sì balẹ̀. Jésù Olúwa wa, àmín, àmín, àmín lórúkọ Jésù.
A dúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín, bàbá Fàyègbàmí. Ọlákúnlé Fásùgbà lórúkọ mi. Ó tún dìgbà míì ná tá a tún fayọ̀ pàdé. Ire o.
Ta ló bá wa pọ̀ ta lẹ́nu mọ́? Èmi ni, èmi ni, èmi ni tó ń jẹ́ èmi ni. Èmi ni, èmi ni, èmi ni tó ń jẹ́ èmi ni. Olórúkọ ńlá làlà ńlá làlà ńlá. Òyígí yígí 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 kábíyèsí o. Ọba tó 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 kárí ayé. Èmi ni, èmi ni, èmi ni má ṣe bẹ̀rù. Ta ló bá wa pọ̀ ta lẹ́nu mọ́sẹ́? Èmi ni, èmi ni, èmi ni tó ń jẹ́ èmi ni. Èmi ni, èmi ni, èmi ni tó ń jẹ́ èmi ni. Olórúkọ ńlá làlà ńlá làlà ńlá. Òyígí yígí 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 kábíyèsí o. Ọba tó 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 kárí ayé. Èmi ni, èmi ni, èmi ni má ṣe bẹ̀rù. Mo rántí sometimes tèmi kò ì mọ Ọlọ́run. Èṣù àwa ń wálé afẹ̀yàn mi jẹ. Afún lórí fífọ́ o tàbí inú rírun. Ẹ̀yìn dídùn tàbí kàtà máa wà máa ké. Ìgbà tí mo mọ Jésù làṣírí Sátánì tú.
Ìgbà tí mo mọ Allah làṣírí Sátánì tú.
Sani Sátánì mo gbé Bíbélì mi.
Àwùsùbíláì mo gbé Kúránì mi.
Mo já wá bíi ti tẹ̀lẹ̀ mo yá aṣọ jí. Psalm 109 mo kà bí Ayéfẹ́lẹ́ tó lọ́wọ́ gẹ̀dẹ̀gbẹ́ o àfinàra rẹ̀ dandan. Bílégédé gbọ́wọ́ sókè ilẹ̀ lomi àgbẹ̀ sí.
Wàhálìkẹ́tù àlékà mọ́ àbàdà mi ní.
Òkú wa bá sọmọ́ pẹ́ lọ́pẹ́ sọmọ́ ní padà.
Back to sender.
Báríkì ṣẹ́giṣẹ́gi o, àforí ara rẹ̀ rú. Àforí ara rẹ̀ rú o. Àforí ara rẹ̀ rú. Ẹni tó ń pa mímọ́ o kì í sùn, bẹ́ẹ̀ kì í tó gbé o kì í sùn. Etí rẹ̀ ò di láti gbọ́ pé mi.
Ó sùn tì.
Àyàn.
Àyànfẹ́ Olódùmarè máa lé mi, ẹyinjú Olódùmarè ni mo jẹ́ o. Àyànfẹ́ Olódùmarè máa lé mi. Mi ò ṣẹbọ, mi ò dẹ̀ ṣogun. Àyànfẹ́ Olódùmarè máa lé mi. Ẹni ń gbénú mi ó ju gbogbo ayé lọ. Àyànfẹ́ Olódùmarè máa lé mi. Bẹ́ẹ̀ bá ń lé mi, ẹ ò lè bá mi. Bẹ́ẹ̀ bá ń lé mi, ẹ ò lè bá mi. Mo fọlọ́run ṣègbẹ́kẹ̀lé mi. Bẹ́ẹ̀ bá ń lé mi, ẹ ò lè bá mi. Bó bá ń lé wa, wọn ò lè bá wa. Bó bá ń lé wa, wọn ò lè bá wa. Torọ́ Ọlọ́run ní gbẹ́kẹ̀lé tiwa. Bó bá ń lé wa, wọn ò lè bá wa.
Ọlọ́run làbò wa tó di wá.
Bó bá ń lé wa, wọn ò lè bá wa. Àyànfẹ́ Olódùmarè là wa jẹ́. Bó bá ń lé wa, wọn ò lè bá wa.
Ẹyinjú Olódùmarè máa là wá o.
Bó bá ń lé wa, wọn ò lè bá wa. Ọlọ́run làpáta ìgbàlà wa o. Bó bá ń lé wa, wọn ò lè bá wa.
Àwa ò mà lè jábọ́ rárá o.
Bó bá ń lé wa, wọn ò lè bá wa. Bàbá ti ṣíji bò wá náà. Bó bá ń lé wa, wọn ò lè bá wa.
Àgbàdo ní ìgòdà ò mọ́jú fàdíyẹ.
Bó bá ń lé wa, wọn ò lè bá wa. Abẹ́ ìṣọ́ Olódùmarè ńlá wa. Bó bá ń lé wa, wọn ò lè bá wa. Ṣé bọ́lọ́run ní gbẹ́kẹ̀lé tiwa? Bó bá ń lé wa, wọn ò lè bá wa. Ọlọ́run ní gbẹ́kẹ̀lé tiwa o. Bó bá ń lé wa, wọn ò lè bá wa.
Thank you, Father.